Tí máa mọ bó bá ṣe jẹ́.
Bí mo bá gbé àpótí ìbò ààrẹ, àwọn ọmọ Nàìjíríà máa dìbò fún mi - Wike. Mínísítà fún olú ìlú Nàìjíríà Nyesom Wike ti fọwọ́ rẹ̀ sọ̀yà pé àwọn èèyàn orílẹ̀-èdè yìí ti ṣetán láti dìbò fún òun ní ìgbàkugbà tí òun bá gbé àpótí ìbò. Wike sọ̀rọ̀ ìdánilójú ọ̀hún lásìkò tó ń bá àwọn oníròyìn kan sọ̀rọ̀ ní ìlú Àbújá lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 2 oṣù kẹta ọdún 2026 yìí. Gómìnà ìpínlẹ̀ Rivers ọ̀hún ní òun lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà pé òun gan-an lọ́pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa dìbò fún tí òun bá fi gbé àpótí ìbò ààrẹ. Gómìnà ìpínlẹ̀ Rivers ọ̀hún tẹ́lẹ̀ ní ohun tí kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn alátakò òun ni pé kò sí olóṣèlú tó mọ bí wọ́n ṣe ń sún mọ́ àwọn mẹ̀kúnnù pẹ́kípẹ́kí tó ju òun lọ. Ó ní bó tilẹ̀ jẹ́ pé láti bí ọdún 2 sẹ́yìn lòun ti kúrò nípò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Rivers, síbẹ̀ àwọn iṣẹ́ ribiribi tí òun gbé ṣe láàrin ọdún 8 tí òun fi ṣàkóso ibẹ̀ ṣì wà digbí, ká má tíì wàá sọ èyí tí òun ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní Àbújá. Ọkùnrin tí ẹnu kì í fi bẹ́ẹ̀ kúrò lára rẹ̀ yìí ní òun fẹ́ kí àwọn ènìyàn ti ibi ìṣáná kíyèsí oògùn pẹ̀lú ètò ìdìbò sí àwọn ìjọba ìbílẹ̀ tó wáyé láìpẹ́ yìí ní Àbújá tó jẹ́ olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní iṣẹ́ takuntakun tí òun ṣe ló ran ẹgbẹ́ All Progressives Congress tí òun ń ṣe àtìlẹ́yìn fún lọ́wọ́ tí wọ́n fi kó gbogbo àwọn ìjọba náà tán pátápátá láì ku ẹyọ kan. Ó ní kò sí àní-àní pé tí wọ́n bá ń tún ìbò sí àwọn ìjọba ìbílẹ̀ Àbújá dì nígbà 10, ó dájú pé àwọn tí òun bá ń ṣe àtìlẹ́yìn fún ni wọn yóò sì tún máa yege. Aláròye tuntun gbọ́ pé nínú ìpàdé oníròyìn yìí kan náà ni Wike ti pàrokò ọ̀rọ̀ ránṣẹ́ sí sẹ́ńtítọ́ tó ń ṣojú àwọn èèyàn olú ìlú Nàìjíríà nílé ìgbìmọ̀ asòfin àgbà Ìrètí Kìngíbè pé kó tètè máa palẹ̀ ẹrù rẹ̀ mọ́ láti padà sílé rẹ̀. Ó ní pẹ̀lú ìdánilójú lòun fi ń sọ fún sẹ́ńtítọ́ ọ̀hún pé kò ní í rọ́wọ́ mú nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà nínú oṣù kínní ọdún tó ń bọ̀.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ bó bá ṣe jẹ́.